Hello. Ẹ̀yin èèyàn mi dà ń bọ̀lẹ̀ wá o. Mẹ́wàá lákàtù ni mo wà o, báwo la máa ṣe báyìí? Ẹ bá mi sọ fáwọn èèyàn mi pé mo wà online o. Ẹ bá mi share o, ẹ bá mi sọ fáwọn èèyàn mi pé mo wà online. Ó tọ́jọ́ mẹ́ta lórí ìkànnì yìí. Mo mọ̀ ṣe live lórí ibi nìkan tí mo ti rí táwọn kan sọ wípé, what do they call it? Mo rí táwọn kan sọ wípé it's a fake page, pé bóyá fake page ni, pé bóyá fake account ni, pé Mẹ́wàá kọ́ lónìí, pé Mẹ́wàá for some time mi ò lè access ẹ̀, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó bá wa open rẹ̀ jẹ́yàn kan tí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó jẹ́ ká ní access sí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin dàgan náà, ọ̀rọ̀ ta lọ́lọ́run ni mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, bọ̀dá kan ni, bọ̀dá kan sóyìnbó kan sí abẹ́ comment section sí, ó ní you are gradually losing your relevance to I don't know about all that. King Ọbaṣọlá, ẹni Ọlọ́run fẹ́, káàbọ̀. Amirudeen Talukdear mi mọ̀ pé Àríkẹ́wúyà Saheed, ẹ̀kọ́ ẹjọ́ mẹ́ta o. Àríkẹ́wúyà ṣe wà pa. Amirudeen Talukdeen, ẹ̀ka wọ́n ní you are losing your relevance. I don't know about Adéwálé Adésínà. Wọ́n ní present ma. Ẹ bá mi sọ fáwọn èèyàn pa tí ń lo Mẹ́wàá Lákàtú wa padà. Ẹ jẹ́ ká máa lo eléyìí for now tí a fi máa sort out wà látó wà lórí the other Mẹ́wàá Lákà. Aleykum salam wa rahmatulah wa barakatu. KB dot, mo kí yín. Falila Títílayọ̀ Ògúnlànà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mojísọ́lá Bádùsì, ẹ káàbọ̀. Afọlábí Ọlárẹ̀wájú Yáyà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mágàjí Ọláìyá, mo kí yín, ẹ káàbọ̀. This is going to be a very quick one. Mo sọ̀rọ̀ nípa bail condition Tani Olohun. Abdulgani Said, ọ̀rẹ́ mi àti yín, Abdulgani Said, ó dàbí MTN wherever you go. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ojú òní tì yín. Ẹ ṣé gan, ẹ ṣé Abdulgani, I appreciate you. I always see your comment. You got my back everywhere. Fakokunde Àyànfẹ́ Olúwa beloved, thank you. You got my back, Abdulgani Saad. Ẹ ṣé gan, ẹ ṣé. Akeem Ahmed Mecca fine o. Adéwùmí Taoreed Fáṣínà, ẹ ṣé. Ọmọlàbákẹ́ Ẹ̀kálẹ̀ Fàlílà Títílayọ̀ Ògúnlànà. Ìlọrin ní yín fa ẹ̀yìn nu Ọlọ́run o. Ìlọrin ẹnu dùn jù yọ̀. Ìlú tóbi téyùn kò léegun, eégún ẹṣin léegun bàbá yín ẹlẹ́fà. Ọlọ́mọdé ń ṣe lọ́rin o. Mo lajú lórí Facebook, mo lajú lórí Facebook, ẹ̀wọ̀n ní Ìlọrin fa kọ́lọ̀ ń ṣàánú wa. Bọ̀dá kan ní Abdulrasaq Adébáyọ̀ Ṣáfì, ẹ̀kalẹ̀, ẹ̀kalẹ̀. Falila Títílayọ̀ Ògúnlànà, ẹ̀kalẹ̀. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Abdulkareem Adisa Nuhu, ah, látàrí alálùmọ́lẹ̀ Wálé Tọ́pẹ́, ẹ ṣé. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni mo sọ, mo kàn ṣe update. Mo ní báwo ní bail Ta lọ́lọ́run, làwọn kan bá ní àwọn máa máa sunkún mọ́ mi. Ṣé mi lẹ máa sunkún mọ́ ni? Ṣé mi lẹ máa bàjá ni? Kí ló máa ń ṣe yín náà? Ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ọjọ́ wo lẹ fẹ́ kọ́gbọ́n? Ọjọ́ wo lẹ fẹ́ kẹ́kọ̀ọ́? Ọjọ́ wo lòye tó fẹ́ yé yín? Yusuf Ọláyíwọlá, ẹ káàbọ̀ fa ẹlẹ́dẹ́. Mutalib Salawudeen, mọ́kẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni Fàlílà ti dárí wọ́n ní ìlú tóbi tó yìí kò léegun, ẹṣin ní eégún bàbá yìí àbáyọ̀ lẹ ṣe ń sọ ẹ ìlú Lágbàdì kéwú ni wọ́n ké nílé bàbá tó bí yín lọ́mọ. Àdìgún Adébùkọ́lá Nurudeen wà lẹ́kùn salam. Usman Ahmed, wọ́n ní Kúránì ní tiwọn o, àtàbòsí ẹ̀rí kéékèèké. Ẹ̀yin tá ẹ ní ọgbọ́n jọgbọ́n lọ́nà fi ń pè ní jàǹbá. Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ gan, Mo sọ̀rọ̀, mo béèrè, mo ní báwo ni bail condition Tani Olohun? 'Cause mo ka bail condition yẹn, ó wá yé mi pé díẹ̀ ní lágbájá fi jù mí lọ. Ó lè ríra sí lọ́jà o. Tó bá dẹ̀ ní tẹ́ bá jù mí lọ, ẹ̀jẹ̀ Ọlọ́run lọ. Ẹni tó bá jù ní lọ, ó lè fi nínú kó sọ nínú kó sọ nínú, ó lè ju nínú. Mo dẹ̀ béèrè, mo ní báwo ni pé condition? Èmi lẹ wá ń pa yín mọ́, èmi lẹ ń kanra mọ́, èmi lẹ ń kọ́. Kí ló ṣe yín gan, ẹ̀yin people yìí? Kí ló ṣe yín tára yín ò balẹ̀? Kí ló ṣe yín? Ìgbà wo lẹ fẹ́ kọ́gbọ́n gan? Ìgbà wo lòye fẹ́ yé yín? Ìgbà wo lẹ fẹ́ change? Ariwo iná ni, ẹnu iná ní bí ìtajà kàrà. Orí Facebook yìí náà lẹ máa wà tẹ́tí máa máa ṣe analysis sọnù. Èyí tí mò ń ṣe yìí báyìí, mo tún tún fún yín ní content lọ́la. Ẹ̀ tún gbé, ẹ̀ tún bẹ̀rẹ̀. Mẹ́wàá láká aborí máa bọ̀ wá, mẹ́wàá láká ọlọ́kọ mẹ́ta, mẹ́wàá láká kẹ́lẹ́kan kiri kan. Láti 2020 tẹ́ ẹ ti ń sọ, láti gbàyè Sunday Igboho, ojú kan náà lẹ wà bí ọkọ̀ jí bí ìjí ọkọ̀ Bedford. Kò ká kò là náà ni, kò sí yàtọ̀ náà ni. Èmi rò pé wọ́n ní béèyàn bá ṣe ń dàgbà sí lọ́gbọ́n orí ẹ̀ lẹ́kan sí ni. A dẹ̀ kìlọ̀ fáwọn bẹ́ẹ̀ ni Wálé Tọ́pẹ́, wọ́n fi ìkanra ìtàmájé. A kìlọ̀ fún yín títí títí ń bì yìí. Bẹ́ẹ̀ máa ṣe á ń dùn ọ̀rọ̀ Sunday Adéyẹmọ náà lẹ́ máa ṣe ṣe títa ní Ọlọ́run yìí. Ẹ má má tún kó bá, ẹ má má kó bá ọmọdé yìí. Ẹnu lẹ fi bá ti Saoty Ìgbòho jẹ́ tó fi di fugitive. Ẹ tún ti bẹ̀rẹ̀ irọ́ ni. Ẹ tún ti gbé episode 1, episode 2, mẹ́wàá lákàì náà ni. Èyí tí mò ń sọ yìí báyìí náà, ẹ tún gbé lọ́la. Mẹ́wàá lákàì náà ni. Ẹ wá wo, ẹ wo bí tẹ́ ẹ ṣe ọmọ yẹn dé. Tẹ́ ẹ bá ń gbọ́ ibi tẹ́ ẹ sìn mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Ẹ̀yin gan-an ni níbi tẹ́ ẹ sin ọmọ ọlọ́mọdé. Àwọn èèyàn tó lọ́pọlọ, àwọn abiyamọ gidi, àwọn abiyamọ alálùbáríkà, wọ́n ń bá yín bẹ̀bẹ̀, ibi lẹ fi sú wọn. Àwọn èèyàn tó mọbi tọ́rọ̀ ọ̀hún rè, àwọn Gbádégẹṣin Àkànní ẹ̀kalẹ́, àwọn èèyàn tó mọbi tọ́rọ̀ ọ̀hún rè, àwọn tó mọ̀ wípé ọ̀rọ̀ case defamation of character kì í ṣe case kan tí èèyàn lè máa fi sọ wípé mi ò ní gbà. Yàtọ̀ sí defamation of character, there is something we call cyber stalking. Ẹ mọ nǹkan kan, ẹ kàn ń pariwo ní balabalabalabalabalabala. Ẹni tá ẹ dẹ̀ ń ṣì lọ́nà kò mọ̀ wípé ń ṣe lẹ̀ ń fi òun ṣe monetization. Ẹ kọ́kọ́ lọ gbà wọn lọ́ọ̀yà tó jẹ́ wípé, ẹ wo, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè béèrè kan ní, cause mo mọ̀ túmọ̀ cyber stalking, mo dẹ̀ mọ̀ túmọ̀ defamation of character. Bí gbọ́dọ̀ bá orúkọ ẹni ẹlẹ́ni jẹ́. Mo kàn fẹ́ béèrè ní àwọn lọ́ọ̀yà tẹ́ gbà yẹn, ìbéèrè ni, kò fàjà o. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n call wọn to bar? Àwọn lọ́ọ̀yà tẹ́ ní kọ́ mọ́ bá yín defend Ta lọ́lọ́run yẹn, bó o ní ṣé ẹ wádìí wọn? Ìbéèrè ni o. Mi sọ wípé wọn call wọn to bar, mi sọ wípé wọn call wọn to bar o. Mo kàn fẹ́ béèrè ni, ṣé wọ́n ti defend case rí ṣá? Experience wo ni wọ́n ní lẹ́nu iṣẹ́ yìí tí wọ́n kọ́kọ́ lọ attack àsìkò tó yẹ kó file fún bail application ni wọ́n kọ́kọ́ lọ fi insult court tó ń pè ní kangaroo court? Ẹ jọ̀ọ́, má bínú pé mo rẹ́rìn. Wọ́n kọ́kọ́ kóòtù tó jẹ́ wípé níbẹ̀ lẹ ti máa table case yín, ibẹ̀ ní file yín wà. Ẹ kọ́kọ́ mú contempt of ẹ law court náà, ẹ kọ́kọ́ ẹ insult court náà. Ẹ wá believe wípé ẹ rojú rere adájọ́. Ẹ kọ́kọ́ bà case jẹ́, ẹ kọ́kọ́ fi ìyà jẹ ọmọ yẹn. Bail application tó yẹ ká ẹ kọ́kọ́ file fún, ẹ ṣe yẹn. Ọ̀rọ̀ kangaroo court, no kangaroo court, no kangaroo court ní nǹkan tó jẹ́ wípé èèyàn lè fẹ́ ṣe case nìbàdàn, kó sọ wípé case yẹn máa delay, kó máa bọ̀ lóńdó State kó wá ṣe. Wọ́n wá ń tàn yín, wọ́n wá ń gbé ọmọ yẹn lọ, wọ́n ń gbé bọ̀.
Ẹ wá wò báyìí, nígbà tán wá ní kan file, nígbà tí at the end of the day tán grant bail, ẹ wo condition bail tán fún yín. Ẹ wo condition bail tán fún yín. Wọ́n ní ẹ gbọ́dọ̀ ní mọ́gàjì méjì nílọrin, ní within that Ìlọrin vicinity. Ẹ máa kan ní bí ìgbà tán bá tú ẹran tí wọ́n jókun ẹ̀ lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ wípé ohun tí wọ́n fi ń ju ọmọdé lọ, wọn kì í fi hàn? Lọ́pọ̀ ìgbà tán bá fi hàn, wọn ní fi lé lọ́wọ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, abánidá kan kì í bá ní débẹ̀ láéláé. Ẹ wà nínú ilé yín báyìí, ẹ ti jẹun alẹ́ ń sìn, tàbí kẹ́ ẹ wà lọ́dọ̀ side chick kó tó bí aago 11 kẹ́ ẹ tó padà sílé. Ẹ mú fóònù yín báyìí, ẹ ra data sí. Tani Ọlọ́run bíi tó wà, kò tiẹ̀ mọ̀ bóyá nǹkan kan lọ, kò mọ̀ bóyá epo wọn, kò mọ̀ bóyá subsidy wà removed, kò tiẹ̀ mọ̀ bóyá data ti di kinní kan, kò mọ̀ bóyá ooru mú, kò mọ̀ bóyá òtútù mú. Ẹ wá ń tọmọ ọlọ́mọ, ẹni ó ti di hero. Ọlọ́mọ bàjẹ́ bákàtó. Àwọn tó máa ba ayé mi jẹ́, àwọn tó máa rán mi níṣẹ́ dé tòrùtòrù, iṣẹ́ tí wọ́n lè rán ọmọ wọn, Ọlọ́run má bàjẹ́ ń bá wọn tó pọ̀ o. Ẹ ló ti di hero. Kíní kan dẹ̀ níṣẹ́ rí ẹ̀yin group burúkú yìí tẹ́ máa ń ṣe rádaràda lórí cyberspace yìí, tẹ́ máa ń ṣe rádaràda, ẹni tẹ́ ẹ bá ti pè ní hero, ẹ ti bà tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ṣe pé Sunday Adéyẹmọ ní hero náà nìyẹn. Ìgbòho is now an hero. Òun lẹ ti sọ di citizen Kòtónú bẹ́ẹ̀. Nàìjíríà ò tiẹ̀ rí tiẹ̀ rò, Nàìjíríà ò tiẹ̀ mọ̀ bóyá ó mí. Ẹ̀ sọ di permanent resident, permanent citizen. Á ti gbọ́ French bíi ìyá rẹ̀ kú, kò lè wálé. Le comprend le professeur ló máa sọ báyìí. Ó máa gbọ́ Faransé ju àwọn tó wà bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin dẹ̀ wà nídìí keyboard, ẹ̀ ń tẹ button. Ọjọ́ tó bá tutù wò yín o, tẹ́ bá wò wípé kò sí traffic lórí péjì yín mọ́, ẹ tún bẹ̀rẹ̀ Ìgbòho ṣá ẹ̀kẹ́rẹ́ kan owó bàbá dámì ẹ̀yin aláwà bíi ké. Nǹkan tó kàn máa ń dùn mí ni pé àwọn kan náà dẹ̀ tún máa máa wò yín, wọ́n á máa jẹ́ kí ọ̀rọ̀ yín, wọ́n á máa jẹ́ kó tún máa ní impact, wọ́n á máa jẹ́ kí ọ̀rọ̀ yín ní meaning létí àwọn. Ẹ ṣèkíní, ẹ mú ẹnì kíní, ẹ bà tiẹ̀ jẹ́. Ẹ mú ẹnì kejì, ẹ bà tiẹ̀ jẹ́. Ẹ tún mú ẹnì kẹta, ẹ sìn dómi oko. Ẹnu iná níbi ìtajà ká ẹlẹ́ẹ̀tì sọ di hero. Ṣẹ́yìn gbàdúrà kan mọ yín kó di hero inú ẹ̀wọ̀n? Ẹ ẹ̀yin gbàdúrà Sowore tó lẹ́nu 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 báyìí, ṣe é rí ní kóòtù? Sowore tó jẹ́ wípé inú kóòtù làwọn DSS náà ti wọ́ tí ò rí nǹkan ṣe. Ẹ Fẹ́mi Fálànà ti sọ wípé òun máa ṣe kíní kan. Fẹ́mi nígbà tó ti wo case yín, tó ti wò pé nuisance làwọn eléyìí, ó yá wò wípé kóun yá yí padà. Ẹ mú ọmọ ọlọ́mọ ẹ dì sílẹ̀. Ẹ ìyá Ọ̀ṣun ni o, wọ́n fowó ra ìyá Ọ̀ṣun ni o. Ìyá Ọ̀ṣun ló wò jẹ́ ìyá Ọ̀ṣun, mo ti dìyà alálùkùrá ní báyìí. Ayé rẹ̀ ti dáa báyìí láti gbà tí ẹni tó bá ti dẹ̀yìn lẹ́yìn yín, ayé àdá. Ẹni tó bá ti ń tẹ̀lé yín, orí burúkú yẹn náà ni ó mọ̀ tẹ̀lé kiri. Ìyá Ọ̀ṣun ti dẹ̀yìn lẹ́yìn yín báyìí. Ẹ wo bọ́lọ̀ ń ṣe fún ayé rẹ̀ tó nítumọ̀, ẹ wo bọ́lọ̀ ń ṣe ṣètò ayé rẹ̀. Ẹ̀yin tún rí kó bá rádaràda kiri. Wọ́n wá ń bá ọmọdé yìí bẹ̀bẹ̀, ẹni wọ́n fẹ́ sọ di mùsùlùmí ni o. Ẹ dùn náà, wọ́n kà wọ́n ní mùsùlùmí nínú ẹ̀sìn Islam. Wọ́n ní wọ́n pé wọ́n ní tí ò bá kírun, àwọn èèyàn ti kí mọ́gìrìbù ní apá ibì kan, àwọn kan ti kí ìṣáì, àwọn kan dẹ̀ ń kí lọ́wọ́lọ́wọ́, àwọn kan ò dẹ̀ ní pẹ́ kí. Pé ta lọ́lọ́run wà nínú ẹ̀wọ̀n kò dín ẹ̀sìn Islam lọ́wọ́. Wọ́n fẹ́ sọ di kinní kan. Ṣé òun ni wọ́n dúró dè ní tọ́lọ́run fi tẹ́wọ́ gba Islam? Àbó òun ni wọ́n ń dúró dè tí wọ́n á tí wọ́n ṣe torí pé nígbà títa lọ́lọ́run bá gba Islam yẹn náà ṣẹ̀ṣẹ̀ máa recognize Islam worldwide? Kí ló dé náà tẹ̀ kí ní rú? Ṣé common sense náà tó bá tiẹ̀ ní kò common náà, ìyá tiẹ̀ ìwọ̀nba eléyìí tó scarce náà, ìyá tiẹ̀ lò ó. Ẹ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ń sìn. Ifá Tóní Akíndélé ó ní, "You are looking for viewers. Thank God that you are one of the viewers."
Can't you see? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Alẹ́ ẹ̀ lọ́pọlọ, alẹ́ ẹ̀gbọ́n. Usman Ahmed, don't talk about Igboho so that you don't offend people. Èmi tó jẹ́ pé offending people is my hobby. Èmi wá ní ẹ̀ṣẹ̀ bá sọ pé don't talk about Igboho. Offending people is my hobby. If I don't offend them, that means I'm not telling them the truth. Why won't I talk about Sunday Igboho? Ṣé ibi tó yẹ kó wà ló wà yẹn ni? Don't you know how his life was? Kó tó di wípé nǹkan báyìí, nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Ó ẹ mọ bí ẹni ẹlẹ́ni ṣe ń ṣe ilé ayé ẹ̀, bó ṣe ń gbádùn, tó ṣe wà pẹ̀lú ìyá ẹ̀, tó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, tí nǹkan ń lọ déédéé fún, kó tó di wípé àwọn aṣinilọ́nà, àwọn tí wọn kì í bá tò yìí tó kán tó tì pa ẹni kan má sọ̀rọ̀ ń pẹ̀, ká má bá wọn sòótọ́. Mélòó nínú wọn ló ti dáwó gbogbo owó tó gbà, gbogbo owó tán gbà ń gbà yẹn? Mélòó nínú wọn ló tiẹ̀ kó tán tó lọ kí níbẹ̀ tán níbà? Ká má tiẹ̀ rí yẹn, ká ní wọn ní access sí. Mélòó nínú wọn? Bọ̀bọ́ yìí nìkan la rí níbẹ̀. Saheed Ire nìkan la rí tó attend burial Mama Sunday Igboho. Ẹni ká máa ifá tó ní jẹ́ block ọ̀dẹ̀ yìí, irú ẹ̀kọ́ là ń wá. Okay, let me ban you from the stream. Ẹ mélòó nínú yín lẹ́tí ẹ̀ gbà Ìgbòho sínú ilé ẹ dáwọ́ ẹ tiẹ̀ lọ́ọ́ bá ṣòkú yẹ ẹ bá ṣe 41 days, àbí bọ́n ṣe báwo làwọn àáfàá Yorùbá ṣe ń ṣe? Wọ́n á ṣe 41 days, wọ́n á ṣe 80 days, àwọn á ṣe 8 days. Mélòó nínú yín lẹ lọ represent orí Facebook yìí náà ni? À ń sọ fún yín wípé ẹni tẹ́ bá ti ń kọ máa jó lọ, mò ń wẹ̀yìn fún ẹ. Tẹ́niyẹn ò bá ti jẹ́ kórí òun pé orí ẹ̀ ò lè pé mọ́. Òun rèé, bọ̀bọ́ yìí wà ní prison sìn, bail condition, bí ẹni pé wọn ò fún ní bail condition ni. Àwọn èèyàn ń ba bẹ̀bẹ̀, àwọn èèyàn tí ò tiẹ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn, tá bá tiẹ̀ ní mùsùlùmí ni wá pa àborí ààbò wá, torí ìwà ò ṣeé bò, èéfín níwà tẹ́lẹ̀ kò ṣeé bò, so a lè bò wá wa mọ́lẹ̀ aborí. Àwọn tí ò borí, àwọn tí ò ṣẹ̀sìn Islam, wọ́n ń ba bẹ̀bẹ̀ tó ti mọbi tọ́rọ̀ rẹ̀ ṣe bẹ́ẹ̀ fi bí sún wọn ni, ṣe bẹ́ẹ̀ bú wọn ni, tó di wípé wọ́n yọwọ́, wọ́n yẹsẹ̀, wọ́n láwọn ò dá sí mọ́, tó ń wò yín sí yàrá yín. Tẹ́ ẹ mú péèjì ẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ. Wọ́n dẹ̀ ń sọ fún yín gbà yẹn pé ìtẹ́ ń ṣe yìí á lẹ́yìn ọmọ yìí lẹ fi ń kó bá ẹni ló tata fọ yanyan. Ọ̀pọ̀lọpọ̀ yín, gbogbo yín tẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí Facebook, kò sílẹ̀ tá a rí ní kóòtù. Kí àwọn tó wá sí kóòtù gan tó wá ṣó ojú wọn, wọn ń ṣe blogger lórí Facebook, wọn ń ṣe anything lórí Facebook. Ṣé ẹ máa kóra yín Johnson? Ṣé ẹ máa face reality báyìí tẹ́ ẹ ṣe máa ran ọmọdé lọ́wọ́, tẹ́ ẹ ní sọ̀sọ́kùsọ mọ́ lórí Facebook, tọmọ yìí fi máa jáde, Tó fi máa padà lọ sínú ilé? Mi ìmọ̀ bóyá ó ti má rí o, bóyá kò ì má rí, bóyá ó níyàwó, bó lọ́mọ, torí mi tiẹ̀ gbọ́ kíyàwó ẹ̀ jáde. Tó bá níyàwó, yẹ kíyàwó ẹ̀ ti jáde kó lóun ò rọ́kọ òun. Àmọ́ bóyá ó lọ́mọ bọ̀, mo ṣàmọ̀ pé ó níyà. Báwo lẹ ṣe máa ràn lọ́wọ́ tẹ́ ẹ̀ tún fi ní chase clout títí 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 títí, tó jẹ́ wípé kì í ṣe monetization orí péjì nìkan náà lẹ́ máa fi bọ̀bọ́ ìgbà lójoojúmọ́? Ìbéèrè ni kò fàyà, ṣùgbọ́n ẹ lọ́pọlọ. Èyí tá a sọ èyí tó yẹ kẹ́ ẹ dìmú, ẹ ní ìdìmú. Ẹ máa ń ṣe episode gbogbo yín báyìí, ẹ ti rí ṣòṣe lọ́la, ṣe mọ̀ pé kò sí content tẹ́lẹ̀. Ẹ tún mú báyìí, ẹ tún bẹ̀rẹ̀ mẹ́wọ̀láká mẹ́wọ̀láká ojú òtí ẹ̀ kì í tì yín ni. Mẹ́wọ̀láká lẹ́ni, mẹ́wọ̀láká lánàá, mẹ́wọ̀láká lọ́la, kí ló dé? Ismail Ahmed ó ní ẹnu ló kó bàtà lọ lọ́hùn. Ẹnu náà ni wọ́n ní wọ̀fà àlàbá, ẹnu rẹ ni ó pa ọ́. Ẹ́ kí ló dé? Oh, the same, yeah, Muhammad Nafiu Ayinde, exactly the same way they push Sunday Igboho, they told Tani Olohun máa jó lọ mọ̀ wẹ̀yẹn. Yes, month tí Sunday Igboho ti wà ní Kotonu tó ti sọ wípé ẹ jẹ́ kí àlàáfíà jọba, let there be peace, ṣé ẹ dákẹ́? Ṣé ẹ dákẹ́? Ṣé ẹ dákẹ́? Ẹ̀yin abánidá tí ìbáni débẹ̀, tó bá dẹ̀ ti sọ tọrọ bẹ́ẹ̀, á máa sọ òyìnbó lábẹ́ comment section. You are losing your relevance. Are you of any? Ṣé ẹ̀yin gan tiẹ̀ mọ̀? Ẹ̀yin gan tiẹ̀ ní relevance? Ṣé bàbá tiẹ̀ ní relevance kan tẹ́lẹ̀ tá a fẹ́ mọ lùsì? Ẹ̀yin tẹ́ tiẹ̀ ní kankan táyé ò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀ ń breed, táyé ò tiẹ̀ mọ̀ bákabáka yín.
Ẹ ṣètò bí bọ́ yìí ṣe máa jáde. Ẹ ṣètò tàbí ẹnu iná ẹ dúró náà. Ṣé kò tiẹ̀ wá séèyàn kankan náà? Kò séèyàn kan gbòógì nínú àwọn oníṣẹ̀ṣe yín tá a lè pè léèyàn? Afọlábí Rọ̀kìbó lẹ́bọra kì í ṣe wọ̀ ẹbọra eléyìí ti wà lásìmọ́lé láti bí oṣù 3. Ṣé kò séèyàn gidi kan náà àti èrè èèyàn kan náà tó tiẹ̀ yọrí tá a lè pè léèyàn? Bí n tẹ̀sí ò bá gbè yín ẹgbẹ́lẹ̀ pàlà, ká má rí èèyàn kan gbòógì, èèyàn kan tó tó èèyàn tó ní òun tó láti gba béèlì. Ṣé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn náà ẹ̀ tẹ́yọ̀ kọ? Mi ìbú yín o, mo béèrè ni o, pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn náà, bẹ́ẹ̀ ṣe kóra yín jọ náà, ààrẹ èèyàn kan tó tayọ tá a lè pè ó dé, èèyàn dé, lágbájá tí lóun máa béèlì ẹ̀, lágbájá ti sọ wípé òun tó tán, kò sí náà. Ẹ̀ẹ́dẹ̀ ronú jinlẹ̀, ẹ ronú jinlẹ̀. Ṣé kìíní ìpè yín báyìí? Ṣé kìíní ìpè yín báyìí? Ká má rí èèyàn kan tó lu àlùyọ, ká má rí ènìyàn kan tó rọ́wọ́ tìbàpò, tó nílẹ̀, tó ní sí ọ̀vọ̀, ká má rí èèyàn kan tó ṣoríire, ká má rí èèyàn kan tó máa ní ẹja sí mi lọ́rùn. Ẹ̀dẹ̀ ń ṣẹnu fọ́tá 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 fọ́tá. Ṣàgbọ́ òfìfo nìyí ni. Mi ò bú yín o níwájú ọlá àti èèyàn, mo ń béèrè béèrè ni o, torí bó ṣe wà lénìí lónìí yìí nínú Ìsìláàmù pẹ̀lú àwọn tó tiẹ̀ wà lórí Facebook nìkan, tó bá jẹ́ ọmọ mùsùlùmí kan ló wà láti mọ́lé, ẹ bójú ò bá ti tẹ̀yìn ìgbẹ́ tí ojú ò ní ti èkó, èèyàn kan nínú àwọn tó ń ṣe dá wà lórí Facebook tó láti sọ wípé ẹ dá mi dá, mo tó gbé gbogbo bail condition yìí, mo tó ṣe gbogbo ẹ̀. Ìyẹn gan ni mo fi wá béèrè lọ́wọ́ yín, bí Islam bá gbé ni bí ò gbé ni. Ẹ wo ìyá Ọ̀ṣun ní ìsìn tó ti kúrò nínú ìjàkáwọ̀ yín, ẹ wo bọ́lá ṣe change story ẹ̀. Ẹ má bọ̀ bá, ẹ má bọ̀. Ẹ wo bọ́lá ṣe change story ẹ̀. Ẹ ṣáà àríyàn kan náà ni ntẹ́yàn bá ń ṣe náà, ẹ̀sìn tẹ́yàn bá ń ṣe náà tẹ́ ń pọ́n, tó jẹ́ kìkì àkísà náà, kéèyàn gbé lẹ̀ kó pe nǹkan míì tí ó pè bá jẹ́ kìkì àkísà, tó bá jẹ́ bákan náà ni kọ̀ náà ní bákan náà lọ́mọ ṣe rí ìkan ògbé kan, afọ́jú ń arọ lọ́wọ́, kò sí kankan, kò sí nǹkan kan náà, kéèyàn fi lẹ̀ kó pe nǹkan gidi. Aṣíwájú Abdulaziz Ọlárẹ̀wájú, the best thing they can do is to find one sure juju to take that guy away from Okekura. Ọlọ́run olè juju juju tí òṣìṣẹ́ gbà tí DSS tó wá kó tọ́ka Sórí Adéyẹmọ mọ́lé, ṣùṣù juju tí òṣìṣẹ́ tí wọ́n fi lọ kóòtù, tádájọ́ ò máa kó lòlò. Jùjú tí ò sí ẹ mọ́ tọ́ra yín. Ṣé bí ẹ báwọn ìyá yín ṣe conference? Ẹ dúró dé. Ṣé báwọn ìyá yín ṣe conference? Àwọn ìyá tó ṣe conference tán ló sọ ọmọ yá. Ṣé àwọn náà? Mo dẹ̀ ti ní mi ní ẹ̀yin lẹ pàpọ̀ pàmẹ́lẹ̀. Àwọn ìyá tó ṣe conference tí wọ́n ró aṣọ mọ́yà lórí Facebook yẹn, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé wọ́n ti ṣe meeting láti gbà? Kí làbọ̀ dé meeting wọn gan? Kí ni wọ́n bá bọ̀? Àwọn ìyá yìí sì ṣe makeup. Àwọn ìyá yìí kìkì àkísà, ó rògbò aṣọ tí ò balẹ̀ láì ṣe bísìsì. Oh my Mo kàn ní ìbéèrè ni, ta ló hun aṣọ òkè? Aṣọ òkè àwọn ìyá yín yẹn náà. Àwọn ìyá yín, ta ni aláṣọ òkè? Ta ló bá àwọn ìyá yín hun aṣọ òkè? Àwọn ìyá yín tún ní télọ̀. Mo fẹ́ mọ télọ̀ àwọn àjẹ́ yẹn, mo fẹ́ gbéṣẹ́ fún. Àwọn ẹjọ́, ta ló mọ télọ̀ tó bá wọn àjẹ́ jẹ́ makeup artist yín yẹn, oní makeup tó wá ṣe makeup àwọn àjẹ́, àwọn oní makeup tẹ́ ẹ pè tó wá wé gèlè fáwọn ìyá yín, tó ṣe makeup fáwọn ìyá yín, ó dàbẹ̀ ni wípé wọ́n gbá bọ́ọ̀lù 360 lórí yín. Nollywood Ògògó àti Jídé Kòsọ́kọ́, ó ti yí orí yín. Oh my God! Yorí Nollywood film ti Jídé Kòsọ́kọ́ àti ti Agẹṣinkólé àti ti kí lorúkọ Táíwò àti tani níwájú tani àti tani yẹn, ó ti yí brain yí. Wọ́n nídìí láti lọ bá yí fi brain yí sí factory setting. Èmi kò rò wípé lẹ́yìn conference táwọn ìyá ṣé, world conference ni, ṣé world conference làwọn ìyá ṣe, ẹ̀yin ràjẹ̀rí, ẹ gbádùn. Ó yẹ káwọn àjẹ́, àwọn tó ń jàjẹ́ gangan, láwọn àjẹ́ kankan kan fún ayín lẹ́gbàá kan dì pẹ̀lú yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kóra yín jọ tẹ́ ẹ̀ ṣe rìhásà fíìmù yẹn. Ẹ̀yin ràjẹ́ rí àjẹ́ tó ń pọmọ jẹ, ẹ̀yin rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ rí? Ẹ̀yin èèyàn kan kó lórí láyà kó bọ́ síta kó lájẹ́ lórí orí ìfẹ́ jẹ́ ibi tó wá dùn mí jù, ẹ tún wá wo fún Nollywood movie ọ̀hún, ẹ learn, ẹ learn, ẹ lè mọ̀wé. Tí wọ́n bá fẹ́ ṣe àjẹ́ nínú Nollywood movie, wọ́n á kọ́kọ́ wọ black sókè, wọ́n á wá wọ àwọn yẹ̀rì skirt red, wọ́n á wá kun chalk sójú báyìí, wọ́n á kun èédú sápá bí, wọ́n á wá mú epo wá fi sẹ́nu, á dàbí ẹ̀jẹ̀, wọ́n á máa ṣe ọ̀gbẹ̀rì sígbà wo ṣìgá tàbí kọ́ kòtò ayé dà, ẹ wo kòtò ìjọgọ́, tàbí kọ́ ọmọ ayé kò ní ṣàìṣọmọ ẹyẹ. Ẹ̀yin ò tún ẹ̀yin tún lọ rí package àjẹ́, orí yóò pè é. Ẹ tún fáwọn ìyá yín ní package. Ṣé báwọn ògògó ṣe kọ́ yín nìyẹn? Ẹ ṣé báwọn ìyá yín wọ́n á ranjú báyìí, wọ́n máa ṣe ìbàwọ̀ ìyá mi ẹlẹ́yẹ. Ìyá gbọ́kàn gan tó ṣàjẹ́ nù fíìmù lòun fẹ́, ó lóun fẹ́ ra mọ́tò, ó lóun ò ṣàjẹ́ mọ́, ẹ̀yìn ṣòṣì kiri. Ẹ́ ṣáwọn ìyá yẹn náà àárí nínú àwọn ìyá tó ṣe conference yẹn, àárí wọn bí ọmọ kan káàtì ẹ̀rẹ́ ni tó bí ọmọ kan tó yàn tó yanjú tó lè lọ bail bọ̀bọ̀ ẹ̀ kẹ́ tó mọ̀ wípé òṣì àti ẹ̀sìn rádaràda. Wọ́n ṣọdún ọlọ́jọ́ ní fẹ̀ǹsìn. Ǹjẹ́ wọ́n tiẹ̀ nígbà tí ní gbogbo ibi tí wọ́n ti ń ṣọdún ọlọ́jọ́ ní fẹ̀ǹsìn, tó jẹ́ wípé Ifẹ̀, tó jẹ́ wípé headquarter ibi tí gbogbo òòṣà Yorùbá wà, Ifẹ̀ tó jẹ́ wípé ọba wọn ni custodian of gbogbo òòṣà, ẹ̀rín kan dárúkọ ta lọ lọ́nkan ni wọ́n tiẹ̀ ṣàdúrà fún. Ẹ àbí ò wálé tọ́pẹ́ àwọn àjẹ́ tó ń lo Android phone, ẹ̀rí kan tiẹ̀ dárúkọ ta lọ lọ́hùn, kò sẹ́ni tó mọ̀ kò lóyún lọ́yọ̀ọ́, ẹ̀ já mọ́ nǹkan kan, kìkì àkísà, kìkì ìdọ̀tí. Ẹ kàn kátẹ̀ wá ní kìkì àkísà, kìkì ìdọ̀tí, ṣèbí wọ́n á tiẹ̀ fọpọlọ rọ́pò fún yín. Rárá o, bá a kọ́kọ́ lúwá, bá a sẹ́ǹsì, bá a dẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ráká o fẹ́ tẹ́ lẹ́yìn tẹ́ ẹ ti tẹ́, tó jẹ́ kẹ́ ẹ máa gbàdúrà kẹ́ ẹ máa kú, lẹ́ ń sọ fún èèyàn wípé gbà èèyàn kan fẹ́ tẹ́ ibi tá ẹ bá dé lẹ́wọ́n gbà ibi tá ẹ sì mí dé mẹ́mọ́ pé mo lè dé bẹ́ẹ̀, ibi tó bá dé nígbà tó ń lé ẹnu, tó ń ṣẹnu pátápátápátá, tẹ́ ń press love, tẹ́ ń press like, tẹ́ ẹ ní kó máa jó lọ, ẹ̀ ń wẹ̀yìn ẹ̀ ẹ̀ o, ẹ wọ́n tún mú un lọ, ẹ ní kó máa nìṣó, kò sí problem, kò ní sun bẹ̀ yẹn, tó bá gbọ́ ò ní sun station yẹn.
Ó ti ń sùn láti bí ọdún oṣù 3. Tí ò bá ṣọ́ra, ibẹ̀ ni ó ti ṣe Christmas, tí ó ti ṣe léyà, ibi ẹ̀ bá dénú. Ṣé tó bá tiẹ̀ wá dájọ́ ẹ̀ báyìí, tán bá dá ẹjọ́ ẹ̀, tán bá sentence ẹ̀, tàbí tán bá fún ní option of fine, ẹ̀yin tẹ́ ẹ̀ rówó bail yìí, ṣé ẹ máa rówó fine san? Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Ìjọba tó jẹ́ pé ẹ lọ Ìbàdàn, kẹ lówó bọ́lọ́pàá ṣe máa arrest eégún, eégún àti ẹ̀kú ẹ̀, wọ́n máa ń sun police station ńbàdàn. Ẹ wá rà ká ẹ rí account oògùn àmúdó, ẹ rí account ewé jẹ̀dí àti kínní, ẹ̀ ń pera yín lóníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe lẹ́yìn àbálá ṣìṣe. Ẹ kó bọ́mọ ọlọ́mọ. Mo kàn, I just hope, nǹkan tó kàn máa ń dùn mí nínú, ohun tó máa ń dùn mí ni wípé you guys don't learn. Ẹ kì í gbọ́n. Eléyìí náà bá ṣe sọ́sọ́sọ́sọ́ ẹ̀, tẹ́lòmí náà bá tún jáde sìn, tẹ́ ẹ bá tún tún press love and like, òun náà tún ṣìṣe, ẹ máa hail ẹ̀ ní títí títí. You guys don't learn. I just hope pé èèyàn kan nínú yín á fi ta lọ́lọ́run yìí, á fi ti ẹ̀kọ́ gbọ́n. Ẹ̀sìn yín, ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn kìnnìkan, ẹ̀sìn ìmọ̀le. Sísè fèmù ní Àkànní, ó ní the most senseless woman. Ṣé mọ́mí ẹ ló ń bá wí? Ẹ bá ní ẹ lórí stream mi, ẹni tó dàbí tèmi nínú ilé yín ló ń bá wí. Ẹ̀kú lẹ́kọ̀ọ́, àìlẹ́kọ̀ọ́ náà, ibi tó sìn yín dé nìyẹn. Àìlẹ́kọ̀ọ́, ibi tó sìn yín dé nìyẹn. Àìdúró gbẹ̀kọ́, ibi tó sìn yín dé náà nìyẹn. Òun náà rè ẹ wojú ayé yín jàtìjàtì. Wọ́n ní kó ọmọ máa, wọ́n lọ́mọ yóò gbọ́n, wọ́n ní kó sàmọ́ ti kú. Ẹjọ́ kí ni ń pọmọ? Ṣèbágọ̀ náà ní ń pọmọ. I just hope somebody will learn from all this. Ìwọ tó máa ń kọ́ lọ. Let me tell you something. There is something called cyber stalking. There is something called defamation of character, and it is federal case. Kò ń ṣe magistrate court case o, federal court case ni o, náà máa ń gbé high court. Ó wà tí wo èmi gan tí mo bá ti múradé kọ́nà jẹ́ gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà, ẹ̀yin a tún máa ṣe ta lọ́lọ́run bá tú. Àwọn tó dáràn ti mọra wọn, wọn ò bá àfàyè, wọn ò bá wà lókè òkun, àwọn tó dáràn wọn ti mọra wọn. Cyber stalking, òfin ni. There is freedom of speech, but you don't jambla, you don't say rubbish, you don't say anything in the name of you don't say any rubbish in the name of freedom of speech. Not everything is free in free town. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Umu Mariam, ẹ ṣé dá, ẹ ṣé jàre. Ìdòwú Sànúsí, ẹ ṣé jàre. Ó kàn jẹ́ nǹkan tí mo ní kí wọ́n kàn wá béèrè ní pé ṣé wọ́n po yín pọ̀ náà, ẹ̀ tó kan náà ni ẹ̀ tó kan. Shame. Kìkìdá dọ̀tí, kìkìdá pàǹtí, jàkárí wọ̀. Ẹ jẹ́ kèmi máa lọ. Mo ní wá kí yín náà ni. Mo kàn fẹ́ ṣàdúrà fẹ́yìn tẹ́ wà ń bí ní ilẹ̀ mímọ́ ni mo wà. N tí ó gbà sílámù lọ́wọ́ yín, n tí ò mú kẹ́ ẹ fọ Ọlọ́run lẹ̀, kẹ́ tí wàá lọ máa pe n tí ò tọ́ lọ́run, Ọlọ́run ò ní jẹ́ rí o. N tí ò sọ yín di ẹni tí ó máa sin nǹkan tí ò tó Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí o. N tí ó gbẹ̀sìn Ìsìláàmù lọ́wọ́ yín, ogun rẹ̀ ò ní dé bá yín o. Khadija Olúwa ṣe ń káwo oníṣẹ́ Rasheed ẹ sẹ́, I miss you too, I miss you too, I miss you too. I will be on this page now. Ó ti pẹ́ tí mo ti wá sórí page last, but page yìí ni màá tún wá máa lò ó sìn. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe this short live show kẹ́ lè mọ̀ wípé èmi ni náà ni mo ṣì ń lò ó. Torí àwọn kan sì ń wò pé bóyá fake account ni Mẹ́wọ̀láká ló ṣì ń lò, èmi náà mo ṣì ń lò. So for now, orí eléyìí ni mo ṣì máa wà tí màá máa post, tí màá ṣe. So please let me follow, let me tell people that Mewolaka too, that Mewolaka is now on Mewolaka too. Ó ti yé yín bẹ́yẹn.
Yes, hotel room ní Mecca, but kò ń ṣe ibi tá ẹ sọ pé ṣé mo wà yẹn ni mo wà. So àríra inshallah láìpẹ́. Mo kàn ní wá béèrè ni. So ó dàárọ̀, láyọ̀ láàjì, ilẹ̀ ti ṣú bí. Mo kí yín, sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àmín, bye bye.